Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìròyìn ojúmọ́ náà rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ní àná ọjọ́ Ìṣẹ́gun wọ́ arákùnrin méjì tuurutu lọ sí ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Adó-Èkìtì, olúùlú ìpínlẹ̀ Èkìtì. Emmanuel Chukwuebuka, ọmọ ọdún 23, àti Báyọ̀dé Olúfẹ́mi, ọmọ ọdún 28, lórí ẹ̀sùn olè jíjà. Àwọn olùjẹ́jọ́ méjèèjì náà ni wọ́n kó wọn jẹ́jọ́ ẹ̀sùn jíjí ohun èèlò ìkọ́lé àti ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ eléyìí tí ó tó 720,000, ₦720,000 níye. Olùfisùn olùjẹ́jọ́ náà nílé-ẹjọ́, Inspector Akínwálé Oríyọ̀mí, sọ fún ilé-ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ méjèèjì pa ìmọ̀ pọ̀ jalè ní ìlú Adó-Èkìtì ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí ní déédé aago 11 òwúrọ̀, nígbà tí àwọn olè méjèèjì jí sìmẹ́ǹtì ìkọ́lé funfun, fílà 70 kg àti ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ Tiger eléyìí tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 720,000 owó náírà, eléyìí tí í ṣe dúkìá arákùnrin Dúrójayé Emmanuel. Agbẹnusọ fún àwọn olùjẹ́jọ́ méjèèjì, Àdùnní Ọláonípẹ̀kun, rọ ilé-ẹjọ́ wípé kí ó ṣíjú àánú wo àwọn oníbàárà òun, kí òun gba bẹ́ẹ̀lì wọn kí gbogbo nǹkan bàa lè lọ déédé, tí ó sì ṣèlérí nílé-ẹjọ́ pé wọn ò ní sá lọ, pẹ̀lú àfikún wípé onídùúró tòótọ́ máa dúró fún wọn. Adájọ́ májísíréètì Bankole Olúwaṣánmi gba bẹ́ẹ̀lì àwọn méjèèjì pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 80 owó náírà, ₦80,000, tí onídùúró kọ̀ọ̀kan, tí ó sì sún ìgbẹ́jọ́ wọn di inú oṣù kínní ọdún tó ń bọ̀. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkẹjà ní ọjọ́ Ìṣẹ́gun àná ti ṣèdájọ́ arákùnrin kan, Clement Ododomu, pé kí wọ́n lọ́ọ́ rèé yẹgi fún un, àti arákùnrin kejì rẹ̀, Tiwa Monday, kí ìyẹn lọ́ọ́ rèé lọ sáà ọdún 16 lọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ Hakeem Oshodi tó ṣe ìdájọ́ àwọn méjèèjì lẹ́yìn tó rí i pé wọ́n jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn àti ìpamọ̀pọ̀ eléyìí tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ láti ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí, àmọ́ ìdájọ́ náà ò ṣeé ṣe nítorí ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ eléyìí tó wáyé. Bó tilẹ̀ jẹ́ pé agbẹjọ́rò àwọn ọ̀daràn méjèèjì náà rọ ilé-ẹjọ́ wípé kí wọ́n rọra ṣe ìdájọ́ lórí àwọn oníbàárà òun. Àwọn ọ̀daràn náà ni wọ́n wọ́ lọ sí ilé-ẹjọ́ fún pípa àwọn òṣìṣẹ́ aláàbò ìpínlẹ̀ méje ní agbègbè Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. DSS ni wọ́n pa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta rọ́wọ́ tó arákùnrin kan, Samson Biloma, fún fífi ara rẹ̀ pe akọ̀wé ìjọba ìpínlẹ̀, Dókítà Kingsley Emu, àwọn òṣìṣẹ́ ìjọba tó wà lókè. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Bright Edafe, sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó jáde ní Àsàbà ní àná ọjọ́ Ìṣẹ́gun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ni wọ́n ti mú wá wípé afurasí kan ń lu àwọn ènìyàn ní jìbìtì nípa fífi ara rẹ̀ pé akọ̀wé ìjọba ìpínlẹ̀ Delta. Eléyìí ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá bọ́ sí ojú iṣẹ́, tí wọ́n sì rọ́wọ́ tó arákùnrin Samson Biloma, tí ó ń jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ aládàáni kan eléyìí tí ó mú iṣẹ́ fífi ara rẹ̀ pé nǹkan tí kò jẹ́ lọ́kùn-ún-kúndùn, pàápàá jùlọ kí ó máa fi ara rẹ̀ pé àwọn òṣìṣẹ́ ìjọba eléyìí tó wà ní ipò òkè. Ọ̀daràn náà ló ní òun ṣiṣẹ́ lábẹ́ Ọ̀nàrẹ́bù Kingsley Emu, tí ó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Delta, tí ó sì ṣe bẹ́ẹ̀ máa lu ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní jìbìtì owó eléyìí tí ó lé ní ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù owó náírà, ìyẹn àwọn tí ó ń wá iṣẹ́. Ẹ̀dáfẹ́ tẹ̀síwájú wípé afurasí náà jẹ́wọ́ sí fífi ara rẹ̀ pé òṣìṣẹ́ ìjọba tí kò jẹ́, pẹ̀lú gbígbà wípé òun ti lu àwọn ènìyàn ní jìbìtì owó tí ó lé ní mílíọ̀nù 10 owó náírà. Bákan náà ẹ̀wẹ̀, ó jẹ́wọ́ ẹni tí ó jẹ́ ọ̀gá iléeṣẹ́ aládàáni eléyìí tí wọ́n dá sílẹ̀ náà, Stephen Ode-Emeru, tí ó sì ní ó jẹ́ igi lẹ́yìn ọgbà fún ìwà ọ̀daràn náà, pẹ̀lú wípé iṣẹ́ sì ń lọ ní pẹrẹwu láti rọ́wọ́ tó àwọn amòòkùnsìkà tó kù. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà wàá rọ gbogbo àwọn tí wọ́n lùgúdẹ jìbìtì lílù náà wípé kí wọ́n yọjú sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe, ẹ bá mi comment, ẹ bá mi share rẹ̀. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣeun, mo dúpẹ́. Ojú òní tì mí, ojú òní tì yín, ojú òní tì gbogbo wa. Kémi àti ń kájọ ọlọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.